Rísí o, Rísí, dúró, jẹ́ mọ́nú rẹ̀. Sórí, mo kówó dé látàbà wa ni, ìyìn ṣiṣẹ́ máa sọ fún ọ, ó ti yọ. Mo kó owó ìdè kẹ̀tìkẹ̀tì, èló ló fẹ́? Mo ní ọ̀fẹ́ mi, ọlọ́ọ̀ lè fẹ́ mi. O ò gbé transformer bẹ́ẹ̀ o, o ò gbé transmission bẹ́ẹ̀ o, kò sí íńtánẹ́ẹ̀tì bẹ́ẹ̀ o. O ṣáà o léwọ́ mọ́ ní kankankan, kí ló dé ṣé wọ nìkan ni? Tó jẹ́ wàá rí báyìí, akọ́tọ̀ máa ń fi ń ṣe ọtí ó ti pọ̀ jù báyìí. Jẹ́ mọ́nú rẹ̀.
Mo tó ṣe ni.
Dákun, dákun, ṣàánú mi, ṣàánú fún mi, kí n tiẹ̀ dámira láti jọ yìí, jẹ́ ń dámira.
Kò ní fẹ́ dà sí, kò ní dà fún ẹ.
Má ṣe pé fún un.
Kò ní dà fún ẹ, kò ní fẹ́ dà sí.
Ṣàánú mi.
Má bá mi wọ ọkọ làásán yìí.
Ṣàánú mi, má pa mí fún ya mi. Bó tiẹ̀ jẹ́ ẹ̀kan, ẹ̀kan, ẹ̀kan péré, ẹ̀kan látìgbà tí mo ti dé Dubai yìí tí sìn kankan, yìí tí dà rárá. Dákun ṣàánú fún mi, bó tiẹ̀ jẹ́ ẹ̀kan, mọ̀ lówó, dọ́là ló fẹ́ ní àbí dírámù.
Àbólórí ikú jẹ́ ni. Àtúntò máa wọ́n bá bàtà mọ́ ẹ lórí o. Ṣé
Dákun ṣàánú mi. Ṣé bọ́ ọlọ́ ọ̀ nífẹ̀ẹ́ mi? Ó sàlẹ̀ nífẹ̀ẹ́ owó mi.
Kúrò wájú mi sẹ́.
Ṣàánú mi.
Àti wọ àtọwú ẹ̀ mi ò nílẹ̀ mi ìfẹ́ kankan náà méjì.
Èmi ọmọ.
Sàkà máa lọ o. Sàkà wa máa lọ. Má pariwo lé lórí o.
Ó ṣáà ó léwọ́ mọ́ ní kankankan, kí ló dé ṣé wọ nìkan ni? Àìmọye àwọn ọmọ tí ń bẹ lábà wa náà máa ń pè mí Sàká o, Sàká o, ń bá wọn sẹ́ǹdì aṣọ, ń sẹ́ǹdì gbogbo ẹ̀ sí wọn. Ìwọ tó wá wà ń bíbí tí n bá kọjá ń bẹ̀ wọn mo mọ iye àwọn ọmọ tí máa ń lé mi bíi blessing, wọ́n máa pè mí ní pé Sàká o, Sàká o, wà ń bíbí yìí ní rárá o, Rísì ni Rísì.
Tí wọ́n yàn lé mi ni tẹ́mi nìkan lọmọ tó rí ládùúgbò tó fi dòdò tó fi lọ bá lómi tó bá ń lọ, ó ní wọ́n ń pariwo rẹ, Sàká o, Sàká o, Sàká olówó kẹ́tìkẹ́tì lọ́nà fáwọn tó ń pariwo rẹ lọ kó fún wọn. Ọ̀dọ̀ mi kọ́ ló máa dà sí o, ọ̀dọ̀ mi kọ́ ló dà sí. Torí wàá rìn síwájú lọ́nà ọ̀ lọ síbẹ̀ tọ́lẹ́tì àbí bí tó bá ti wẹ̀ ọlọ́ pọ̀ pọ̀pọ̀ ni o lè lọ́sẹ̀ ọṣẹ tẹ́ wọn fi ń gbé ọṣẹ olómi o lè dà sọ́wọ́ àti bá ti ṣe báyìí ìṣẹ́jú 5 ni wàá dà tó gbọ́. Torí kí n sọ fún ọ ọ̀gbẹ́ni, lọ́mọ farabalẹ̀, lọ́mọ farabalẹ̀ o, èmi àti ẹ̀kọ́ lẹ́gbẹ́. Olórí ikú ọ̀fìjà lẹ́nu sí síta kan sọ̀rọ̀ tí mo kàn fọwọ́ kàn ẹ̀ wọ́n ti jà. Ọ̀rọ̀ ayé rẹ ti bàjẹ́. Tí wọ́n tẹ̀ ní pé o fẹ́ wo ṣe fún wọn o kò wá ṣe o tí wọ́n lè ṣe náà lélẹ̀ o lè tó bìnrin lọ́rọ̀ lórí ibú. Indomie kankan lórí iná ju ọ̀lọ́. Indomie 2 minutes ni ó pọ̀ lórí iná ju ọ̀lọ́.